Ẹ gbà mí o. Kí ló dé?
Bójì.
Ẹ jọ. Níbo ló wà? Ó yá, ó yá, ẹ dìde. Ẹ dìde. Àní ẹ dìde, dìde. Ẹ ṣara gírí, ẹ dìde. Ẹ dìde. Dìde, dìde. Ẹ dìde.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ṣé oró rẹ ti lọ?
Ó ti lọ pátápátá ni.
Yóò jẹ́ yóò lọ, ó sà ti lọ díẹ̀. Ẹ yóò máa lọ díẹ̀ díẹ̀ náà ni. Yóò lọ díẹ̀ díẹ̀ ni, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Sá lè bá.
Kada ka gbé omi sí o. Ẹ má gbé omi sí.
Irú ìwàkuwà wo ni eléyìí? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn ọkùnrin wà níbí ni? Ẹ wá fẹ́ máa tọ̀ níbi táwọn ọkùnrin wà. Ṣé fẹ́ káwọn ọkùnrin máa rí ìdí yín? Ìwà ilé yìí kò bójú mu o. Ọjọ́ mi kẹ́ máa wọṣọ tó bá ti balẹ̀. Ẹ wo ìró báyìí, ó dáa fọmọlúwàbí ọmọbìnrin kó máa rò.
Ah ah, kí lẹ̀ ń tà?
Wàrà ní èmi ń tà.
Wàrà.
Wọ́n ẹ wàrà.
Ẹ jẹun.
Wàrà ó sì dáa fún àwọ̀ dáadáa. Tí ẹ̀yin bá jẹ wàrà báyìí, gbogbo àwọ̀ yín yóò mọ́ dán ni.
Lẹ́yìn ṣe ń dán.
Ẹ mọ̀ fi ṣe ìbínú. Wàrà ó dáa púpọ̀ fún ara. Mélòó ni kí n kó wá?
Ajé àwa lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí Ọlọ́run. Ibi tí àwọn kọ́pà wà ládùúgbò yìí ni mo bẹ̀rẹ̀.
Ẹ Corpers Lodge, ibi táwọn agùnbánirọ̀ tán wà.
Àwọn ọmọ ìjọba.
Ẹ o.
Tí ẹ̀yin bá ti ń lọ sí ìsàlẹ̀ báyìí, ẹ̀yin máa lọ sí ìsàlẹ̀, ìsàlẹ̀, ìsàlẹ̀. Ní apá ọ̀tún yín báyìí, yóò rí ìyànà kan níbẹ̀. Ẹ̀yin ó rí ilé méjì kan ní ìyànà kan, ní ìyànà náà. Ibẹ̀ gangan gangan, ilé méjì yẹn, ibẹ̀ gangan gangan ni àwọn náà ń gbé, àwọn kọ́pà.
Àtúnṣe máa lọ sísàlẹ̀ tààràtà.
Ẹ̀yin ó wá yà.
Ṣé tí reason tí ọ̀rẹ́ yín fi ní ká wá gbé òun?
Bí ẹ̀yin ó ṣe fún wàrà.
Ẹ̀yin ó ra wàrà.
Ó dáa fún
Wàrà ó dáa o.
Ẹ ṣé gan tó yọ, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Wàrà wá
Ó sì dùn, ó sì dáa o.
Àǹtí, kẹ́ má tọ̀ síbi tọkùnrin bá ti wà mọ́jọ́ mi.
Ṣé obìnrin wà ní máa tọ̀ níbi tí àwọn ọkùnrin bá pọ̀ sí?
Ẹ bá ti lè ṣe déédéé mi tí mo sì gbédè tí ó ṣe, ó sọ Yorùbá, ó sọ Yorùbá. Ẹ kú iṣẹ́, ẹ kú. Ó sú mi o, ìyá Fúlàní ní ẹ kú wọ́n bí tí wọ́n ṣe mọ́ lélẹ́yìí ó jẹ́ báyìí báyìí báyìí. Ọ̀dà báwọn, ọ̀dà báwọn, ó ti dáa, ó ti dáa báyìí. Ah, Garki. Hey. Garki. Lẹ́ ọkọ mi. Lẹ́. Mo ń kọ́ ìyá Fúlàní lédè ni o. Ah, ọ̀dà. Èmi náà yín wàá rí ọ ní ìrọ̀lẹ́. Yín wàá rí ọ rọ̀lẹ́. Tó o gbọ́yùn. Ọ̀dà. Ìyá Fúlàní yóò gbọ́ yóò bá dandan ni.
Ṣé mà? Ọjà wọn ò ṣe dáadáa mọ́, a dúpẹ́ fọ́lọ́run. Owó díẹ̀ tí mo tún rí lónìí.
Èyí náà dà ká tiẹ̀ wá fi kún owó sùkúù rẹ̀ wàá kì àbí kí ni tí o ní.
Rárá màmí, ẹ jẹ́ ká fowó ìka fi tọ́jú bá mi.
Èyí.
Ẹ jẹ́ ká tọ́jú bá mi o. Àṣà.
Wo ọmọ tọ́jú rẹ o, ò ní rí dààmú o, ọmọ tọ́jú rẹ.
Bá mi náà wá ń kọ́ báyìí.
Ó wà nílé.
Sannu fa. Sannu aiki. Aiki. Kin ga wannan matan, na kawo ta daga cikin gari. Ina kwaso yaran da suna nan su kai su cikin gari su samu aiki, su samu kuɗi mai yawa.
Samu jin daɗi samun mutane manya-manya a cikin gari. Wannan mata aikin ta kenan, kuma za a kula da su.
Ni ba na so.
A'a, Mama Hadiza, haka za ku ta zama da yara a cikin nan ne?
Ni ba na so.
Ó sọ wípé òun ò fẹ́, òun ò lè fi àwọn ọmọ lẹ̀ kí wọ́n lọ sí ìgboro. Wípé òun ò fẹ́ rárá rárá.
Ẹ sọ fún pé ẹ ṣàlàyé fún pé a máa ṣètọ́jú wọn dáadáa níbẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tá à ń sọ látẹ̀ẹ̀kan tí ò dá tó lóun ò fẹ́?
Ẹ mọ̀ pé mi ò gbọ́ èdè tẹ́ ẹ̀ ń sọ, ẹ ṣàlàyé fún dáadáa pé a máa tọ́jú àwọn ọmọ wọ̀nyẹn.
Ẹhẹ́n, Mama Hadiza, wallahi za a kula da yaran kamar wanda shi ma ita ma ta haife daga cikinta.
Ni ba na so.
Ó máa lọ.
Ita me? To ba sai ku ta zama nan da yaranki ba? Kawai ki bar yara su tafi cikin gari su zama kirki. Ki ta yawo da su a cikin daji mana ku ta zama.
Ẹ ṣàlàyé fún dáadáa ni.
Ṣé ẹ̀yin náà ẹ gbọ́ èdè, ẹ gbọ́ nǹkan tí èmi sọ fún ni?
A warjo batin anani aure a tagana ne. To awe ko kuma awari maciji.
Amma gaskiya ne.
A wuri ne maciji agogo na na wadda na ko a tuge ka na wa na ne.
Na sani. Gaskiya ne.
Asma kwe gbogbo wàhálà tí èmi ń ṣe, alikawa ni ní ẹrù Ọlọ́run o, èmi á ti tẹ̀lé alikawa ni. Ní àti kékeré ní èmi á ti tọ́jú ọmọ, àti tọ́jú ọmọ, èmi ò gbà kóbọ̀. Ko ba haka ba ne? To, in ko kuma maciji ó tún wá pa ìwọ, èmi ò gbà kóbọ̀. Torí alikawa ni. Yanzu yanzu aure ọmọ tí ìwọ ṣe alikawa ní pẹ̀lú mi, èmi fẹ́ gbà.
Komai da hankuri sai da hankuri. Gbogbo ohun tó bá gba sùúrù, sùúrù ni.
Èmi náà rí pé sùúrù.
Tó bá ṣe díẹ̀, jẹ́ kí ìyá rẹ̀ ó jẹ́ ká sọ.
To, a so dáadáa o, a so dáadáa, matibo, a so dáadáa. Sai jango.
Sumaya, èròǹgbà bàbá rẹ ni pé tí ẹni tí ń tọ́jú rẹ̀ hùn tó bá ti tọ́jú rẹ̀ tán, wọ́n fà ọ́ lé gẹ́gẹ́ bí ọkọ.
Ìyá mi, ṣé ẹ ti gbàgbé mo ní mo fẹ́ kàwé sí ni? Mo fẹ́ lọ sílé ẹ̀kọ́ gíga.
Kò sáàyè à ń lọ ilé ẹ̀kọ́ gíga, Sumaya. Ó ṣe wá kàwé, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ti lọ́kọ, wọ́n ti bímọ. Àti pé àṣà àwọn bàbá rẹ̀ ó ní pé bó o ṣe wà yìí, kò ti lọ́kọ, kò ti bímọ. N tí bàbá rẹ̀ sì fẹ́ ni, èmi ò sì lè kọ́ ohùn bàbá rẹ̀ o. Ṣó ti gbọ́? Bó o bá kàwé, bó o bá lọ ilé ọkọ, ẹ̀kọ́ ló kọ́ nbí méjèèjì o.
Ah, ìyá mi, èmi ò fẹ́ràn ẹ̀kọ́ wọn o. Mi tiẹ̀ fẹ́ ṣe ẹlẹ́kọ̀ọ́ àbọ̀ rárá. Ah, mo fẹ́ lọ sílé ẹ̀kọ́ gíga ni. Mo sì gbọ́dọ̀ lọ.
Ah, kí láti wá sí i?
Ìyá mi, mo gbọ́dọ̀ kàwé sí i. Mo gbọ́dọ̀ kàwé.
Àwọn ẹgbẹ́ rẹ mélòó ló kàwé?
Màámi.
Bí mi gan báyìí, tí àwọn màálù mi bá ti dàgbà báyìí, èmi náà ń fẹ́yàwó ni o. Ń sì bímọ, á sì jọmọ ọkọ ọmọ olùbọ.
Àbí?
Ń fẹ́yàwó ni o. Mo ti dọkùnrin nù, àwọn tó fẹ́ ọkùnrin náà ni wọ́n.
Ìyá mi, lẹ̀gbọ́n mi ti sọ wọ́n, mi ó kàwé sí i. Mo ti pinnu lọ́kàn mi torí àwọn tíṣà wa máa ń sọ fún mi kéèyàn kàwé.
Ẹgbẹ́ rẹ mélòó ló kàwé?
Sumaya.
Sumaya, dákun jọ̀ọ́, ọmọ ìjojú ó tì mí nílé bàbá rẹ̀. Wo, ó bá Sumaya sọ̀rọ̀ o.
Sumaya.
Ọkàn rẹ̀ tó le bí òkúta yìí, ó bá sọ o.
Má máa jẹ́ kó gbọ́.
Bí wọ́n bá ti tọ́jú bàbá rẹ̀ tán, wọ́n ó fà ọ́ fún oníṣègùn bàbá rẹ̀ ló bá tán. Ní tí bàbá rẹ̀ sọ nù, ń sì lè tàpá. Ń lè tàpá sí ní tí bàbá rẹ̀ sọ. Ṣó ti gbọ́? Ó gbọ́ ni o. Ṣó ti gbọ́, ọkọ mi? Ó gbọ́ ni o. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ jìnnà. Gbogbo ń tẹ́ sọ ló yé mi o. Kọ́mọ mi ó wá mọ́ lọ ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti lọ ìlú tó jẹ́ pé sí aṣẹ́wó ni wọ́n ń fi wọ́n lọ ṣe lọ́hùn-ún o, tàbí kí wọ́n lọ máa fi wọ́n ṣòwò lọ́hùn-ún. Ẹ jẹ́ ń sọ tèmi o. Bàbá rẹ̀ ò sì ní gbà, kò ní gbà o.
Màmá, kò rí bẹ́ẹ̀. Ẹ wò ó, mi ì sẹ́ mọ̀ pọ́n tiẹ̀ gbọ́ Yorùbá dáadáa.
Yorùbá lèmi, wọ́n fẹ́ mi síbí ni. Ibi orí bá sì dání sí là ń gbé.
Àwa fẹ́ wọn sílùú wa ni.
Ìyá, Màmá, kì í ṣe pé a fẹ́ lọ fi wọ́n ṣe nǹkan ní ìlú lọ́hùn-ún yẹn.
Wọ́n sì ṣe dáadáa.
Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, obìnrin tó wà níbi ibẹ̀ yẹn, iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe. Ẹlòmíì wẹ̀ tó máa bá wọn tọ́jú ọmọ, tó máa bá wọn tọ́jú ilé, tó máa bá wọn máa fọṣọ, tó máa bá wọn máa ta ọjà. So tẹ bá yànda àwọn ọmọ yín obìnrin fún wa níbí báyìí, wọ́n á lọ máa ṣiṣẹ́ níbẹ̀ yẹn, wọ́n á dẹ̀ máa tọ́jú owó. Owó tí wọ́n bá tọ́jú, wọ́n lè máa fi, àwọn kan tún lè fi dára wọn ní okòòwò. Ṣó yé yín?
Ẹ wò ó, lóòótọ́, ọmọ mi ó ní òun ó kàwé, Ṣùgbọ́n ìfẹ́ bàbá rẹ̀ ni pé kó lọ lé ọkọ.
Ah,
N ò sì lè ṣe nǹkan kan lẹ́yìn bàbá rẹ̀.
Ṣẹ́rí, inú mi ti ẹ̀dùn pé ẹ dárúkọ pé Sùmáyà fẹ́ lọ sí ilé ìwé, kò fẹ́ lọ sí ilé ọkọ. Ṣẹ́rí, tí Sùmáyà bá tẹ̀lé wa lọ, a máa wá èèyàn ńlá tó jẹ́ pé ó máa bá wọn ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́ nínú ilé wọn, ó máa tọ́jú owó. From that, owó tó bá tọ́jú, ó tún lè fi rán rẹ̀ ní school. Àwọn adẹ̀ láwọn èèyàn gidi náà tó jẹ́ pé wọ́n láàánú àwọn kéékèèké tó jẹ́ pé wọ́n máa rán wọn lọ sí school.
Iṣẹ́ ajé ló sàmọ́nù bí òkò ọmọdélé ilé kókó ń dágbé owó ìkọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe rí ọ̀rọ̀ ìlú ńlá tó mú wá yìí, èmi ò lọ o. Àti wípé màámi ti sọ fún mi pé kí n lọ ṣiṣẹ́ owó wálé. Ẹ sì mọ̀ wípé téèyàn bá kẹ́rù tó sì kẹ́rù bọ̀ wálé, ó ní iye ọmọlúàbí.
Òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí ìwọ sọ. Àmọ́ àwọn òbí tí ó bí èmi, wọ́n ti sọ fún èmi wípé ilé ọkọ ni èmi ń lọ.
Ọ̀rẹ́, ilé ọkọ ló fẹ́ lọ. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ebi ilé ọkọ ọmọ, òun ni ọmọ ń gbé.
Ah, àwa tí a ṣẹ̀ parí ìwé 10 wa tán nísìn ni wọ́n wá fẹ́ lọ ilé ọkọ. Kí ni ìwọ fẹ́ lọ ṣe níbẹ̀? Kí ló mọ̀ tí wọ́n mú bẹ̀?
Gbogbo ìwé tí a kúkú kà, ebi ilé ọkọ náà ni a padà jókòó sí, ẹ́ àbí?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àwọn òbí tèmi náà sọ pé kí wàá máa lọ sílé ọkọ. Àmọ́ mo ti pinnu lọ́kàn ara mi wípé mo fẹ́ lọ sílé ẹ̀kọ́ gíga. Gbogbo nǹkan tó bá sì gbà ni màá fún un láti rí wípé mo lọ sílé ẹ̀kọ́ gíga.
Ilé ẹ̀kọ́
Sọ́sọ́ fún ọkọ ọmọ tálákà ní lọ́bẹ̀ ni.
Ṣé ìran tálákà kan mọ́ lọ ilé ìwé ẹ̀kọ́ gíga ni?
O mọ nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ ni? O ò mọ iye owó tí wọ́n ń san ń bẹ̀.
Ẹ wò ó, mo kàn ní wá dágbére fún yín ni o. Lọ́lọ́ òde yìí táwọn yìí, mo ti délùú ńlá.
Ṣé ní kíákíá báwọn ni?
Ah, ó rí ni, mo ti ń fọ èdè ìlú ńlá, ó ṣàkíyèsí nù. Tó, ń rí yín lọ́jọ́ mi, Ọlọ́run ní ká tún rí wa. Ó ṣe wá ń wò mí bá ń di mọ́ mi, sọ́wọ́ ò fẹ́rẹ̀ fún mi ni.
Mo ti ń sọ òjòjò rẹ lẹ́nu.
Ó dáa o.
Gbẹ́rù bọ́lẹ̀, ó ti dé. Ó ti délé, gbẹ́rù bọ́lẹ̀.
Ẹ káàsán.
See that new house that mo get here.
Oh.
Sumaya.
Ẹ káàsán sir.
It's alright. As long as wọ́n sọ pé òun ready àti bá wa gbé. Kò sí problem. Kó ṣàfọwọ́ síbi tó wọ́n ń gbé ni.
Ọkọ mi nìyẹn o, ṣùgbọ́n. Ok, yá, bẹ̀rẹ̀ wọlé kí n sọ àwọn nǹkan kan wọ̀nyí. Má oh.
Ọmọ ẹni kú wọ́n mà yájọ́ ọmọ ẹni nù lọ. Níbo wá lọmọ mi wà báyìí?
Wò ó, sọ rí ọ̀rọ̀ tó ń sọ mọ́jẹ̀ ń gbọ́ ọmọ bí ọba sọnù kọ́ sọnù.
Ọlọ́run má jẹ́ odidi ọmọ.
Ìwà káàdọ̀ ló wà nínú rẹ̀. Káàdọ̀ bẹ́ẹ̀ kì í ṣe nu.
Orí mi ní káàdọ̀ kó tó fẹ́ mi o. Ṣé ìwà tí òun ló dáa? Màálù ẹran ó jọ yín lógún, ó jọ yín lógún ju odidi ọmọ lọ.
Èmi ló ń sọ báwọn fún. Wàláhi tàláhi súnmọ́ bíláhi làṣí láìláhi ìláhùwà tí ọba wálé kọkàn mi.
Ọkàn mi.
Kálọ́ máa lè àná ní ikọ̀ àdúgbò.
Ọkàn mi. Ọkàn mi.
Ṣe well, àwọn aṣọ tó máa wọ̀n sí mi kò dẹ̀ ṣe máa get ẹ̀ sí.
Ẹ ṣé mà.
Àwọn kì í dross tó kó ìfúnlò very mọ́.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Sumaya, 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 wana tijala, Sumaya, wana tijamu. Ẹ má bá wí lé iṣẹ́ ajé ló sọmọnù mi ò kó. Iṣẹ́ ajé ó sọmọnù mi ò kó. Sumaya sẹlẹ̀ iṣẹ́ ajé wọ́n àtijọ́ mu wọ́n àtijọ́ lọ Sumaya. Sumaya ilé kòkòrò dàgbé. Sumaya orí ìyá ò ní burú. Kéré o kò délé o. Sumaya Sumaya gàgà lọ. Oya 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 ènìyàn. Sumaya o nekeke máa sábà gẹ̀lá yọmọ. Ma bàbá bíbí lè má rí. Sumaya o bàbá bíbí lè má rí sá o. Sumaya Sumaya ní orúkọ tí mò ń jẹ́. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé káábà. Bàbá bíbí lè má rí sá. Iṣẹ́ ajé ló sàmọ́nù bí òkò ọmọdélé náà ilé kọ̀ọ̀kan.
Ṣé oúnjẹ tí kò jọ látàárọ̀?
Díẹ̀ ní sá, ó máa tó rẹ̀.
Kí ló ń sè náà?
Ẹ fi sílẹ̀ jàre, daddy, kí ló dé gan? Ẹ fi sílẹ̀ jàre, ẹ máa ará ìgbìmọ̀ nílé lójoojúmọ́, kí ló dé gan? Má fi jó sí mọ́mí o, ẹ ṣọ́ra yín gan ni.
Kó dà fún jíjọ sọ pé ṣé kò ṣeré ọmọdé kékeré kékeré ni? Ṣé òṣèlú ọmọdé ó ṣeré ọmọdé kékeré ni?
Daddy!
Ah, darling. Ah, báwo ni? Mo wá wo ló tó dá mi. You wake up. Hello, darling.
Kí ló ṣe?
Kò sí.
Kí ló rí tó ń sweat báyìí?
Oh, rice tí mo ṣe ń sìn, bí mo ṣe ṣí báyìí, owó ẹ̀, ó gbọ̀n mi lójú straight ni. Mo bẹ̀rẹ̀ sí láàgùn straight ni.
Ìwọ ló ṣe ni.
Mo ní kí n wojú rice yẹn wò ni.
Ìwọ ńkọ́, kí ló ń ṣẹlẹ̀? Alpha, ṣó ti ṣe tán?
Ó ti fẹ́ ṣe tán mà.
Make sure kó dish oúnjẹ yẹn for myself and my wife right away.
Yes, sir. Àjíkẹ́.
Sumaya.
Ọjà wẹ̀rẹ̀ ni. Ṣé pàtí ló ń ṣe ń bí ni?
Ìyà ò yẹ mí, mo taka yeyeye. Má pé, má pé
Àjíkẹ́. Ojú ẹ̀ rèé.
Inú mi dùn láti rí ẹ.
Inú mi náà dùn láti rí ọ̀rẹ́ mi.
Látọjọ́ yìí.
Báwo ló ṣe rí? Ibo ló wà?
Báwo ló ṣe rìn?
Wọ́n ọ̀rẹ́ mi, ìyà jẹ mí. Ìyà ti jẹ mí, wọ́n ti bá ní kí n máa sọ̀kan tójú mi rí fẹ́ látọjọ́ àní lè sọ́tọ̀. Ọ̀rẹ́ mi, ojú ẹ̀ rèé.
Ibi bá ilé mi náà ti manage. A ṣáà máa jẹun.
Mi náà, èèyàn kan ló fún mi lówó tí mo wá fi róúnjẹ lọ́dọ̀ yín bíbá yìí sí. Kò síbi tí mò ń gbé, mo kàn ṣáà ń sùn káàkiri.
Ó dàbí pé àwọn ẹ̀gbọ́n kan níbí báyìí.
Bá mi sọ fún ọ̀gá ẹ̀ tó bá máa gbà mí. Ọ̀rẹ́ mi jọ máa ṣe. Máa ṣe bá mi bá wọn sọ.
Inú mi tẹ̀ máa dùn máa
Ọ̀rẹ́ mi ò ṣe, ò ṣe. Ojú ẹ̀ rèé. Ọlọ́run ṣe o. Ọ̀rẹ́ mi.
Mọ́mí, yes ma. Ma, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi yẹn ló wá iṣẹ́.
Ọ̀rẹ́ o.
Mo wò wípé a need àwọn èèyàn níbí báyìí. Mo wá wò pé bóyá ẹ lè bá mi gbà mà. Ẹ jọ̀ọ́ mà.
Wọ́n sọ̀rọ̀ ẹ ò kí ń jalè.
Kí jalè rárá mà, kí jalè àbí ṣó tí ń jalè ni?
Jalè, ó mọ̀ mí.
Jalè máa mọ̀ mí mi kí mú.
Ẹ jẹ́ kí gbẹ́jọ́ lọ. Wò mí, ṣé kì í dọ́kọ?
Kì í dọ́kọ máa, ṣó tí ń dọ́kọ?
Ọ̀rẹ́ mi
kì í dọ́kọ.
Kì í sì rojọ́ wẹ́wẹ́.
Iyún gan ni ò fẹ́ràn jù. Àbí ṣó tí ń rojọ́ ni?
Mi rojọ́, ọ̀rẹ́ mi, ó mọ̀ mí, mi rojọ́.
Mo ti gbọ́. Ṣó lè ṣiṣẹ́?
Ìyàwó yóò ṣiṣẹ́, kódà yóò ṣe kọjá abẹ́, àbí ṣó ò lè ṣiṣẹ́ ni?
Mo lè ṣiṣẹ́, kò sí nǹkan tá a bá ní kí n ṣe tí mi ní ṣe.
Yóò gùn.
Má ṣe à.
Tó o bá ṣiṣẹ́, tẹ́ ẹ bá ro ẹjọ́ wẹ́wẹ́, béèrè mi lọ́wọ́ ẹ o. Tó bá ti dàárọ̀ la, mo wá kó máa bọ̀.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Mo fẹ́ sá mi lé ní o.
Ẹ ṣeun ma.
Báwo ló ṣe ṣe tó kúrò lábúlé?
Nígbà tí mo kúrò lábúlé.
Sumaya sele ṣe wọ́n àtijọ́ mu wọ́n àtijọ́ lọ Sumaya. Sumaya ilé kòkòrò dàgbé. Sumaya ìyá ò ní burú. Kéré o kò délé o. Sumaya Sumaya gàgà lọ. Oya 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 ènìyàn. Sumaya o nekeke máa sábà máa gẹ̀lá yàmà. Ma bàbá bíbí lè má rí. Sumaya o bàbá bíbí lè má rí sá o. Sumaya Sumaya ní orúkọ tí mò ń jẹ́. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé káàbọ̀. Bàbá bíbí lè má rí sọ. Iṣẹ́ ajé ló sàmọ́nù bí òkò ọmọdélé náà. Ilé kọ̀ọ̀kan dágbé o. Ìkọ́kọ̀ ìkọ́mọ ejò lẹ́sẹ̀ o.
Wàhálà ogun láyé. Wàá máa dúpẹ́ ni.
Get yourself comfortable. Ilé ilé ẹ̀ náà.
Ṣé o ní kíní ká fún ẹ?
Well, okay, sir.
O ò jẹ́ anything. O ò dẹ̀ mú kankan.
Iṣẹ́ wa nice báyìí náà, wàá kọ design láti help ẹ since tó ti help wa earlier. O ò sì jẹ nǹkan kan náà.
Ẹ guys, ẹ jẹun náà ni ẹ. Tó bá yà dáwọ̀ làwọn máa lọlé. Èmi fẹ́ lọ sùn jàre guys.
Ó máa comfortable rẹ̀. Baby, how about you go inside? Mo fẹ́ sáré sort kankan.
Inside?
Bedroom mo ń bọ̀ nsìn.
Ah, bedroom bọ̀. Báwo máa ṣe máa lọ bedroom tí wàá wà níbẹ̀ tí màá fẹ́ padà sí ibà? Àjọ máa lọ ni o.
No.
No, àjọ ń lọ ní sẹ́ẹ̀, alájọ ń lọ ní.
Àlejò. Ok, mo ń bọ̀.
Dára sir.
Sumaya, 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 Sumaya wana tijala, Sumaya wana tijamu.
Kò fi wèrè ṣe tó wèrè.
Lẹ́yìn ìgbà yẹn lọ́kọ ọ̀gá mi náà tún gbéṣẹ́ ìdí.
Ẹnikẹ́ni máma mọ̀ ya.
Torí àkíṣòhun àmúyangàn. Ìtàn ayé mi ọ̀rọ̀ ń bẹ nínú ẹ̀. Ìwé kọ́.
Ọmọ mi.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kó bá mi.
Come on, go down. Go down. Come on.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, kò sí kankan, ẹ torí Ọlọ́run, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Cool down for Jesus.
Ẹ torí Ọlọ́run, ẹ Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ torí Ọlọ́run.
Mo ní kó farabalẹ̀. Farabalẹ̀ jọ.
Ah, mi ṣe rí, Daddy.
There is always the first time.
Mi ṣe rí.
Yes, this will be your first time.
Mo fọlọ́ bẹ̀ yín, Daddy, ẹ jọ̀ọ́. Ah, Daddy, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má kó bá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah.
Ẹ kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀ bíbá?
Níbo lọ fi sí? Níbo lọ fi sí?
Kí ló ṣẹlẹ̀ bí?
Daddy mi.
Ọlọ́kọ̀ mi.
Daddy mi o.
Dáràn.
Daddy mi. Ẹ jọ̀ọ́, Daddy.
Níbo lọ fi sí?
Bọ́tà bọ́tà bọ́tà.
Àwọn onímọ̀ nǹkan wà lọ. Mo kò sọ̀rọ̀. Mo kò sọ̀rọ̀. Mo ní nǹkan sọ̀rọ̀. Kò sí, kò sí.
Má pẹ́
Maxine.
Ìyà ò yẹ mí.
Má lọ. Má jẹ́ rí ẹ mọ́. Má jẹ́ rí ẹ mọ́ nínú ilé ìmọ̀ lọ.
Kò gbọ́dọ̀ rí ẹ mọ́. Kò gbọ́dọ̀ rí ẹ. Daddy, daddy, no, daddy, Maxine ni Maxine excitement.
Olórí burúkú mà làwọn ọkùnrin yìí o. Ẹ ọkùnrin mi ò mà lọ́rùn o. Ṣórí lóòótọ́ lọ̀gá mi burú, àmọ́ tó bá lè fi ara balẹ̀ dáadáa tó ṣiṣẹ́ fún bíi oṣù 6.
Mo káàbọ̀ àbí mo káàárọ̀?
Ẹ káàárọ̀ mà.
Àwọn ta ló lẹ́rù wèrè tẹ́ ẹ dìjọ?
Àwọn ni mà.
Ẹ̀yin mélòó?
Èmi àti Sùnmáyà.
Ẹrù tiẹ̀ dà?
Ọmọ eléyìí mà.
Gbé wá kiri. Kí n ṣe fúnra mi àbí? Ó ya wèrè ni, kí ló mú ẹ tó ń gbin? Ṣé báàgì ló jẹ́sẹ́ tó fi ń gbin lé lórí? Tú ẹrù kalẹ̀ fún mi. Támi yìí, ìwọ ló ní. Ẹ ìyá. Kí n tú fúnra mi àbí?
Rárá.
Sọ ó ń ké ni, ó ń ké ni. Sára ń dun báàgì ẹni, sọ ń ké ni. Ara ń fún mi náà. Mi ì mọ nǹkan tó gbé mi jáde nílé, ara ń fún mi. Ìyókù rẹ̀ sẹ́yọ̀ kan náà. Ìyókù rẹ̀. Torí mo mọ̀ pé yóò. Àá àá. Ibo lẹ ti wá rí eléyìí o? Mo ti sọ.
Rárá o.
Mo lóun jalè.
Kọ́sítọ́mà
Mo lò tẹ́lẹ̀nu pẹlẹbẹ yìí lóò jalè ńjọ́ tó mú ẹ wá. Ó ń jalè. Ibo ló ti Ó já Ọjọ́ tó dé tó wá.
Mi kì í jalè o. Jalè Ọlọ́run mi Ọ̀rẹ́ mi wọ́n kọ́sítọ́mà tó wà lọ́sàn-án yẹn. Tí mo bá wọn gbẹ́rù lọ síbi mọ́tò àwọn náà fún mi tọrọ oúnjẹ tó pọ̀ tó láwọn kò lọ.
Dúró náà o, kó o fara ẹ balẹ̀. Ṣé ọjọ́ tó dé o mú ₦1 dé tó o ní kò sí ₦1 lọ́wọ́ ẹ lọ́jọ́ yẹn? Ibo ló ti rí?
Ọ̀rẹ́ mi Ọlọ́run pé mi kì í jalè Ọlọ́run mi ẹ̀wọ̀n. Kọ́sítọ́mà wa lọ́sàn-án mo bá wọn gbẹ́rù ni.
Yéè!
Mo bá wọn gbẹ́rù ni. Wọ́n Lọ sí ọ́fíìsì wọn lọ sí ọ́fíìsì wọn.
Ẹ gbà mí. Ah! Nígbà tí wọ́n ti wà ń bí, ó lè lò tí kọ́sítọ́mà fún ẹ̀ gbórí sókè. Gbórí sókè. Gbójú ẹ̀ sókè. Èmi gan tí mò ń pọ̀ fúnfẹ́ méjì, tí mò ń pa màálù, mo sì ń ṣe chicken àti turkey, mi ì tí ì rẹ̀yàn bù, mi ì jèrè 5,000. Olórí burúkú ni mí. Bí mo fẹ́ wọ ẹ̀sìn ní jèrè, ó lè ní ẹ̀fẹ́ pa mí ni. Kí wọ́n dín fọ́gbọ̀n kí lè dín 5,000, ṣé ẹ fẹ́ kí bísínẹ́sì mi ó kú ni? Ó lè ní, ó lè ní. Ẹ wò ó, ó yá, mo ti sọ fún yín o. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Ó yá, ẹ káwọ́ lọ sí.
Ìyà ò yẹ mí, mo taka.
Kí ló dé? Ẹ fẹ́ pa mí ni? Ẹ fẹ́ dojú ọjà mi délẹ̀, ẹ má bà tèmi jẹ́.
Má pé, má pé tèmi níyà o.
Ó lè ẹ fẹ́ ẹ kó ẹ kó ẹ kó ẹ fọwọ́ ra yín kó ẹ rántí káàmù, ẹ rántí kó ẹ kó ẹ kó onígbèsè àtọ̀pọ̀ wa balẹ̀ jẹ́ olè.
Má tèmi níyà o. Ngàlíyé máa pé tèmi níyàwó.
Àwọn eléyìí ni ó bá tèmi jẹ́, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run yọ mí o.
Ìyà ò yẹ mí.
Ẹ kò pè mí ṣùgbọ́n ní kí orí kò pè mí o.
Ó tún ti wá gbá nọ́mbà. Ìyàwó ẹ̀fẹ̀ mi náà nọ́mbà.
Nọ́mbà kìíní.
Ẹ̀fẹ̀ mi náà nọ́mbà.
Sọ́dọ̀ mo tó fi nọ́mbà ṣe.
Sọ mi.
Bá mi gbẹ́rù mi.
Ó tún lè sọ mí.
Ó ti burú jù.
Ìyàwó ẹ̀fẹ̀ mi náà nọ́mbà.
Ó yá, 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 yá.
Ìyàwó.
Bá mi kẹ́rù mi síbi. Bá mi kẹ́rù mi. Bá mi kẹ́rù mi sínú mọ́tò. Ó ti burú jù. Ó ti burú jù. Kí ló dé? Ó ti burú jù. Gbowó ẹ̀ gbowó ẹ̀ kó máa lọ́jọ́. Nọ́mbà. Kí ló mọ̀ tó ń fi nọ́mbà ṣe? All right. Ẹ̀yin girls, gẹ́gẹ́ bẹ́yìn gangan ṣe mọ̀, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pa ní àwọn new intakes láàárín wa. Ok, Àjíkẹ́ ni. Àjíkẹ́. No, èmi gan-an ò mi really like orúkọ yẹn. Ó máa change orúkọ. Yeah, ẹ máa pè ní JK. Sumaya ni. JK. Sumaya. That's Linda. Susan. Cynthia. And Joyce. Kí ló tẹ̀ ń wo bẹ̀ ṣe wò ẹ́? Ṣé ẹ lè welcome wọn dáadáa sí àárín wa ni? Are you people not happy to see them? Dèrò òun yàn. Ẹ jọ ṣiṣẹ́ pọ̀, ẹ jọ ṣiṣẹ́ pọ̀ dáadáa. Èmi Jessica, kó wọ́n pè ní mo mọ̀ ọ́, gbogbo style tẹ̀ ń ṣe mi láìkẹ́ rárá. Ẹ jọ ṣiṣẹ́ pọ̀, mi ìfẹ́ ṣe, mi ìfẹ́ rubbish. Ṣé fi yẹn? Ẹ lè rọ̀gùn wọn, ṣé kò yẹ kẹ́ máa kí wọn lẹ́ṣẹ̀ ń kí wọn ẹ̀? Ẹ lè rọ̀gùn kẹ́ welcome wọn dáadáa.
She's too jumpy. She's too forward. Oh.
Lẹ́nu ìwọ náà, ìwọ náà sọ bẹ́ẹ̀, ọjọ́ tí wọ́n dé ìwọ òwà ṣápì àbí òwà jọ́ngì, àbí?
Àti dé sáà ilé náà.
She's staying with me. I'm losing up now. Uh-uh. And you? She's staying with you. You?
You're kidding me, right? This thing in my room.
At least not in my room.
Níbo náà ti ráwọn ní dẹ̀tì? Àjàgbé ni kí ló kó sí? Ṣíọ. Àjíkẹ́, ní ìgbà àkọ́kọ́ ló ti bẹ̀rẹ̀ báyìí.
Gbẹ́nu sànjọ́ bóyá má máa ṣe bí ọmọ tí ò já mọ́.
Hey! Àjíkẹ́, JK. Hey.
Sumaya, JK, ẹ jókòó. Mi like àwọn aṣọ tí wọ̀ ẹ́. Ẹ lè máa wọ àwọn aṣọ yìí níbí báyìí. Torí bẹ́ẹ̀ ṣe dress làwọn girls mi wọ́n ṣe behave sí yín bẹ́ẹ̀. Mo ti wá wọlé, mo ti bá yín rí àwọn aṣọ tó size yín. Tẹ̀sí máa máa wọ̀ lọ. Tó bá di ọ̀la, tí bá ti ní time, máa take you out for shopping.
Ẹ ṣe ṣe
Ó lè size yín, Sumaya. So tó bá di ọ̀la, gba tiẹ̀ jẹ́ kí no no no, tó bá tọ̀la, máa take you out for shopping. Ṣé yẹn take, take, kí lè máa lọ ẹ̀?
Ẹ ṣé mà.
No, take. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́yìn gbogbo bá ti ń ṣe nǹkan tí mo fẹ́, ẹ máa enjoy mi gan. Within 6 months, ẹ̀yin gan ti máa tu owó jọ, ẹ ti máa máa ṣe nǹkan tó wù yín. Ṣé gbogbo àwọn tó mọ̀ yín tẹ́lẹ̀ yẹn, ẹ máa fine débi pé wọ́n ò ní dá yín mọ̀ mọ́. Ṣé ti gbọ́? But ẹ bá ti ń ṣe nǹkan tí mo fẹ́ ni o. Bóyá room kan wà ńbẹ̀ yẹn, tó bá ti lọ báyìí, side kan mẹ́ẹ̀, ẹ wọ bẹ̀, ẹ lọ change aṣọ yìí. Mo fẹ́ rí bẹ́ẹ̀ ṣe máa rí inú ẹ̀, kẹ́ wá fi hàn mí.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan. Kí wọ́n jọ? Èwo ni? Kí ni gan ṣó ní tí ẹ ní?
Ṣé o rí pàṣọ yìí kéré fún ẹni?
Kí ló kàn ẹ́?
Àjíkẹ́, ó mọ̀ bá child.
Oh, tẹ́tẹ̀ tàǹtàn.
I don't get it. Madam Jessica ló fi láyé jẹ ìrírí mi ráyà dáadáa ni.
Báwo ni?
Dada ni.
Àwọn ọmọ tó wọ blue yẹn ó dà kó jẹ́ scarce mi bọ̀. Kò lè bá àdọ̀.
Ẹ ti yá dá mọ́. Ẹ ti mọ̀ pé ojú tuntun ni. Ẹ tí ì débẹ̀ rí o.
Ṣé o lè bá sọ̀rọ̀ ó lè bá mi ṣe weekend l'Abuja?
Ah, Honorable Abuja.
Yeah, Abuja, yeah. Just for the weekend.
Ọ̀ interstate nìyẹn.
I know.
Owó yín máa gara.
Ìyẹn lẹ̀ àtúndì owó kẹ. Ṣé transfer ló fẹ́ àbí check? I give it to you.
Gbogbo nǹkan tẹ́ bá ti mo prefer transfer yẹn.
Máa ṣe fún ẹ bá sọ̀rọ̀.
Ẹ kọ́kọ́ ṣe náà. Ẹ mọ̀ pé mi Jessica mo like owó. Owó pé ni ẹ ṣe ń sìn.
Má worry, má ṣe bẹ́ẹ̀ ṣe ìyẹn ò ṣe é ṣe. Bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀. Kò change o. Jessica ọ̀nà.
Oh yeah, wait. Oh, I've seen it. I will wait. Yeah, ó ti lọ. Ọ̀dọ̀ ẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ n rí ojú mi tí ì rí.
Ó ti wọlé náà, wà á tó rí.
Ó ti wọlé.
Oh, I tell you.
Mo jẹ́rìí yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe normal now. Kí ló dé kan jókòó? Ẹ ṣe ọrọ̀ ajé now. Ẹ jẹ́ kó mọ̀ nǹkan tẹ́ ń tà now. Ah ah, kí ló dé?
Ilé kan ti wà lọ́jọ́ rẹ̀.
Báwo ni? Wow, you're not bad. Ojú ẹ̀ sọ̀wọ́n mi bá mi rí rí.
Ẹ mo ṣe join wọn.
Oh, really? Wow. You're not bad.
Fine.
Mi mo rò pé wọ́n ti sọ fún ẹ mo ṣe jẹ́.
Wọ́n really brief mi, wọ́n kàn jẹ́ kí n mọ̀ pé honourable ni something, that's all.
Anyway, yóò ṣe issue, but can you follow me to Abuja for the weekend?
Abuja bíi ti báwo? Rárá o. Ah, kí la fẹ́ lọ ṣe l'Abuja?
A máa wà lóòótẹ́ mi náà, ló máa ṣe fàájì mi.
Hotel? No, èmi ò lọ sí Abuja o, mi kì í ṣaṣáwò. Hotel bíi ti báwo? Mo kàn tẹ̀lé Madam Jessica wá síbi pé mo wá relax, a kàn wá catch fun.
Are you for real?
Ẹ má bínú. Bóyá kàn bá yín get another person.
Wọ Sùmáyà, ìwọ àbí wọ́n lè lóò kì í ṣàṣẹ́wó ẹ́ àbí òkú ló sọ bẹ́ẹ̀? Ìwọ ọmọ alábàárù, ó wá kí n ṣàṣẹ́wó ń sìn àbí? Nígbà tí mo fowó tún ẹ ṣe tó wá rí báyìí tán, ó wá ní ìwọ ò kì í ṣàṣẹ́wó o, ìwọ ò lè sun hòtẹ́ẹ̀ o, ìwọ ò lè lọ sí Àbújá o. Gbogbo ní ọjà fún ẹ, oríṣiríṣi complain mú gbọ́n pa ẹ àbí? Jọ o, gbogbo nǹkan tó rí tí mo kó jọ yìí, gbogbo ẹ̀ jọ, ṣé mo jalè kí tó rí wọn ni? Ṣé mo ń jalè ni? Mo ń fún ẹ lóúnjẹ, mo fẹ́ ṣọ́ sí ẹ lọ́rùn, ìwọ wá ló lè ṣaṣẹ́wó. Ọ̀rẹ́ ti yé mi sìn ṣọ́ni tán. Last one ni mo fún ẹ yìí, last warning. Tí wọ́n tún gbọ́ any complaint, tí wọ́n tún gbọ́ anything, ìwọ́n tí máa ṣe fún ẹ, ìwọ́n tí máa ṣe fún ẹ. Ayọ̀ akọ̀.
Sumaya,
Bí mo ṣe máa gbójú lọ club lélẹ̀. Ẹ wo ẹ̀yin girls, mi ò kú fẹ́ lọ sí club mọ́, mi ò tiẹ̀ lọ mọ́ ni, mo fẹ́ padà sílùú wa. Oh, you mean your village? Why? Ẹ wo gbogbo lifestyle tán níbi báyìí, kò tẹ́ mi lọ́rùn o, kò tiẹ̀ fìgbà kan bá mi lára mu rárá. Àti wípé nǹkan tó mo wá sí town kan lélẹ̀ náà. Cynthia, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ni pé kò sówó lọ́mù rárá láti fi padà sílùú wa. Mo bóyá bá lè raise mi jọ.
Ọ̀rẹ́ mi, ó ń bá ó ní ṣó lè raise o.
Èmi, owó ń tèmi láti raise ẹ̀. Ní kálukú ló ń bó ṣe ń make owó ẹ̀mí. Tó bá nídìí owó, máa tẹ̀lé wa lọ sí club. Máa make owó rẹpẹtẹ.
Èmi á lọ ń gbára mi lọ bí ṣùkú. Àwọn olùkọ́ ọmọ tó tọmọ nínú àwọn ọmọ máa lọ́mọ wọn tẹ̀lé. Ó wá mẹ́rin òṣì. Ó lọ club tó òkè.
Ó dé. Kí ni náà lọ change?
Má pẹ́ bí wọ́n bẹ́ẹ̀ tí tó fi lọ tó mọ̀. Òwúrọ̀ gbé bẹ́ẹ̀ sí. Má pẹ́ o.
Bàbá bíbí lè máa rí sọ ò Sùmáyà, Sùmáyà ní orúkọ tí mò ń jẹ́. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé káàbọ̀. Bàbá bíbí lè máa rí sọ. Iṣẹ́ ajé ló sàmọ́nù bí òkò ọmọdélé náà. Ilé kọ̀ọ̀kan dágbé owó. Ìkọ́kọ̀ ìkọ́mọ ejò lẹ́sẹ̀.
Ikú tó ń kojú bá ẹni, òwe ló ń pa fún ni o. Ẹ fura o, ẹ fura, ẹ fura o, ẹ fura. Onílé ò fura, olè máa kó lọ. Ajá ò fura, ṣóun làjà fi jìn. Ikú tó ń kojú bá ẹni.
Alára gbà yí dá, má fi mí dára tí ó dá o Ọlọ́run. Ìwọ ni o, ìwọ ni o, Alára gbà yí dá, ìwọ ni sẹ́. Má fi mí dára tí ó dá o Ọlọ́run. Àtẹ́wọ́lábala mi ò mẹ́ni ó kọ́. Àṣírí kádàrá ó ń bẹ lọ́wọ́ bàbá lọ́run. Kádàrá mo gbé wáyé, kádàrá ire ni. Àyànmọ́ tèmi, àyànmọ́ ire ni o. Bàbá dá mi wáyé láti wá ṣe rere ni. Èdùmàrè dákun dábọ̀ má jẹ́ káyé pa kádàrá mi dà o. Àní ríro ní tẹ̀dá o, ṣíṣe ní tọlọ́run. Ẹ̀dá kan ń gbìyànjú ní o, Ọlọ́run lóye báyé wa yóò ti rí. Òun ló máa ṣírí àṣírí kádàrá wa. Kò sẹ́ni tó lè bá a jiyàn bí ó ti kọ́. Fàyè mi dára ire o, ire lọ́ba ara. Má fi mi dára tí ó dá o, Ọlọ́run.
Ìrẹ́ ni, ìrẹ́ ni, má fi mí dára tí ó dá o Ọlọ́run. Ìrẹ́ ni o, ìrẹ́ lọ́ba ara, ìrẹ́ lọ́ba ara, ìgbà yìí dá o. Má fi mí dára tí ó dá, má fi mí dára tí ó dá. Fojú àánú rẹ̀ wò mí, bàbá mi ọ̀run. Má fi mí dára tí ó dá o Ọlọ́run. Bàbá bíbí lè máa rí sọ, iṣẹ́ ajé ló sàmọ́nù bí òkò. Ọmọdélé ilé kòkó ń dágbé o. Ìkọ́kọ̀ ìkọ́mọ ejò lẹ́sẹ̀ o. Èmi sùnmọ́ sùnmọ́ bàbá bèrè síjà mi yé sùnmọ́. Sumaya, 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 ga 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 ge ta ka ma da na na wa wa wi na wa za ti wa no sumaya, sumaya, oh zama ge ki ka ka la sumaya. Alára gbà yí dá, má fi mí dára tí ó dá o Ọlọ́run. Ìwọ ni o, ìwọ ni o, alára gbà yí dá, ìwọ ni sẹ́. Má fi mí dára tí ó dá o Ọlọ́run.
À ń pè lówó láàárọ̀ mú.
Alábọ́rùn àwọn Fúlàní tí wọ́n ń jẹ̀wù. Bàtà wọn sì fi rọ pẹ̀lápẹ̀lá. Ẹ wò wálé. Ṣé ìgbàgbé ṣe wọ́n ni pé Gbádébọ̀ tí ó lùlùkulù? Wọ́n rántí pé gbàdà tí ó jò ní jọ́jọ́ kújò. Àwọn Fúlàní wọ́n ti gbogbo ọjọ́ ìwé, ó sì dandan kí n bá wọn gé.
Sára ẹ ti balẹ̀, èyí ò ní ìjọ mọ̀wákí.
Mo ṣe báyìí.
Ọ ní sùúrù sórí ọ̀rọ̀ tó ń sọ̀hún náà làwa náà ń sọ lọ́wọ́. Àwa náà ò sì wòran. Ó ń lo òní fẹ́ kó tú.
Baálẹ̀, ẹ wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó fẹ́ sùúrù o. Ẹ̀yin àgbà náà ló sì sọ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí náà fi ń pàmùkùrù pẹ̀lẹ́.
Ẹ wo láyé láyé, ẹ wò balẹ̀, wọ́n lọ sí ẹ wò balẹ̀ sẹ́ẹ̀rí gbogbo àṣà tọ́lọ̀tọ̀lọ́ táwọn Fúlàní tó ń dá aládùúgbò wa yìí. Ẹ wo àwọn Fúlàní kan ò lè máa fọwọ́ lálẹ̀ fún wa lẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Gbogbo èrè oko wa pátá ló ti bàjẹ́. Ẹ wo bí mo ṣe wà ìbálẹ̀, inú ń bí mi gidi, inú ń bí mi gan. Ẹ wo inú ń bí mi gan ni.
Mo rí i pé inú ń bí ọ. Bí n bá gbé Musa gan, ìkátọ̀ náà ọba náà sí mi mú. Bí ti ń dùn yín ní ń dùn èmi náà. Wọ́n jẹ kó ní Fúlàní ni, wọ́n jẹ kó lọ́hùn Fúlàní ni, ọkọ tèmi gan pàpà báṣubàṣu náà ṣe.
Wọ́n ti dọ́dọ̀ tẹ̀yìn náà.
Kí ló ń sọ? Ibi tọ́rọ̀ wá dé yìí, ìnígbà kò lóko méjì nígbà náà ni. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ yọ àáké, ẹ yọ àdá, ẹ yọ ọ̀bẹ, bẹ́ẹ̀ bá níbọn ẹ yọ, ẹ máa pa wọn, ẹ máa kún wọn.
Kárú wọn, kárú wọn, á sa wọn sàkúsà.
Àkànní.
Ẹ wo ẹ̀yin gan, ẹ gbèlè gbọ́ sẹ́ẹ̀rì, ẹ gbúrò mi tí màá bá wọn fà.
Àkànní, ṣe sùúrù. Baálé, ẹni karùn wọn. Ẹ wò ó, ẹni bá mẹ́yìn òróró lọ kó jìnnà sóró òróró.
Bẹ́ẹ̀ni.
Torí tẹ̀yìn òróró bá fọ́ mọ́ òróró, bẹ́ẹ̀ bá jó lè padà dolóró. Ẹ ti kọ́ wa lóró.
Ọ̀rọ̀ àtọ̀rọ̀ ọ̀rọ̀ àti gbogbo ẹ̀. Á sá wọn bàjẹ́.
Àkànní.
Ẹ gbúrò mi.
Ẹ̀kọ́ gbọ́dọ̀ máa fẹ́ sùúrù.
Màálù márùn lára màálù mi náà ti pa.
Ni dai samu fada da zu.
Ní Bayondava, ní Bayondava, wallahi tallahi.
Gbogbo àwọn oògùn tó lè gba àwọn màálù wọ́n ń dà sùn. Àwọn màálù wọ́n ti kú pátápátá. Àbá.
Ṣe rí dé àwọn káàdọ̀ káàdọ̀ tẹ̀ ń wo ìyàwó mi káàdọ̀ ni tọ́ àwọn ọmọ ó sì bí àwọn ọmọ fún mi, àwọn ọmọ tó bí fún mi káàdọ̀ díẹ̀. Àwọn tí àwọn káàdọ̀ tí wọ́n bá ṣèjàmbá fún yìí, ẹ bá wọn jà.
Gaskiya.
Ṣọgbó.
Gaskiya.
Tí o bá sí ìjà, kò sí ìjà.
Kò ṣe nǹkan dára rárá. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, oríṣiríṣi nǹkan ló máa ń tìyàn wọ state of depression. Kò wá sí ẹnikẹ́ni tó lè gbani kúrò ní ọwọ́ depression bí kò ṣe alára fún ara ẹ̀. Ìwọ nìkan ló ní kọ́kọ́rọ́ láti ṣí ìyàwó láti kúrò ní state of depression. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá lé nǹkan tí ọwọ́ wa ò bá tó, tàbí tá a bá fẹ́ nǹkan tí a ò rí nǹkan náà, tàbí tá a bá pàdánù nǹkan tí a rò pé bóyá ó jẹ wá lógún, ó máa ń tìyàn wọ depression. See, where there is life, there is hope. You need to just take life easy. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, èèyàn máa ń pàdánù àwọn nǹkan kan nítorí kí èèyàn bá lè rí nǹkan míì. Èèyàn gbọ́dọ̀ mọ́ tọ́rọ́ lójú kó bá lè pa sísè. You don't have to waste your time on people who don't value and respect you. Trust me. Torí ipòkípò téèyàn bá wà láyé, ẹ jẹ́ ká máa dúpẹ́. Torí pé a sàn ju àwọn kan lọ. Ọlọ́run máa ń fi àyè ọpẹ́ lẹ̀ fún wa. Ṣé o mọ̀ pé a sàn ju àwọn kan lọ? Ẹni tó ti kú nìkan ni kò sí ìrètí fún wọn. Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì wà. Kí ni mo sọ? Tí ẹ̀mí bá wà,
Ìrètí ṣì ń bẹ.
Ìrètí ṣì ń bẹ. Mo lérò pé a ti kọ́ nǹkan nínú nǹkan tí mo sọ lẹ́yìn. Ǹjẹ́ ìbéèrè wà? Do you understand?
Yes.
Good. This is only a phase in life. This tough time will pass again. Because there's always a light at the end of the tunnel. Hmm? Bí ó tilẹ̀ wù kí alẹ́ pẹ́ tó, dandan ni kó òwúrọ̀ dé, ìmọ́lẹ̀ á ṣì wà. Where there's love, there is life. Ẹ̀yọ́ tí ẹ̀mí bá wà.
Ìrètí ṣì ń bẹ.
All right, good morning.
Good morning, sir.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá lé nǹkan tí ọwọ́ wa bá tó, tàbí tá a bá fẹ́ nǹkan tí a ò rí nǹkan náà, tàbí tá a bá pàdánù nǹkan tí a rò pé bóyá ó jẹ wá lógún, ó máa ń tìyàn wọ depression. See, where there is life, there is
Wonderful. Mo kàn rí wípé performance ẹ̀ ló make sense. Ó ti arrange ara ẹ̀ pẹ̀lú àwọn drummers. Ẹ notice pé immediately to step stage by ni beat change. Ó tún gbé props. Ó dẹ̀ lo props ẹ̀ bó ṣe yẹ kó ṣe.
Ó wà properly and well.
In fact, Ah, in fact, mo wà impressed.
I'm sure pé MD náà lábẹ́ gallery náà wà.
MD, ẹ rí wípé girl Sumaya yẹn ti ń pick up ni.
Inú mi dùn, èmi náà rí bẹ́ẹ̀. Inú mi dùn fún gan-an.
In fact, performance tó put up ó ti marvelous jù.
Bẹ́ẹ̀ni, èmi gan rí i pé ara rẹ̀ ti yá dáadáa. Inú mi sì dùn.
I'm so happy. Ah, yeah, MD, kí wàá ní next step báyìí?
Ẹ arrange file sórí table mi.
All right, sir.
Màá fẹ́ discharge ẹ.
Ah, I'll do Ah.
Ara rẹ̀ ti yá. Ah, Miss Sumaya, inú mi dùn wípé o ti make a tremendous progress. In fact, miracle mo lè pèlè yìí. I'm ready to discharge you. I think she can go now.
Right, mo agree pẹ̀lú yín, sir.
So congratulations.
Sumaya, inú ẹ̀ ò dùn ni. Mo expect pé kò fòfáyọ̀ kí inú ẹ̀ máa dùn.
Ẹ mọ iye àwọn èèyàn tó ti wà ń bì í lọ́pọ̀lọpọ̀ ọdún táwọn discharge wọn. Ṣé bẹ́ẹ̀ rí woman tí wọ́n gbé wá lọ́dún bíi 8 sẹ́yìn?
Àbí?
Condition ò improve rárá.
Ẹlòmíì ti wà ń bí for several years tí ò dẹ̀ improve.
In fact, miracle la pé yẹ ká pe ọ̀rọ̀ rẹ̀. You are very violent when you were brought in, and now you are absolutely normal. I think you should be happy about it. I'm discharging you.
MD, ṣé ẹ rò wípé Sumaya rò pé ó ní nǹkan kan tó yẹ kí òun sọ fún wa tá a ti mọ̀?
Yeah. Ń gbọ́ Sumaya, sóní nǹkan kan tó fẹ́ ká mọ̀ tá a ti mọ̀.
Sumaya, bá wa sọ̀rọ̀ náà.
Ìtàn ayé mi.
Sumaya, àṣé bàbá tí àwọn Fúlàní pa lọ́jọ́sí, ológun ni àwọn ọmọ rẹ̀.
Kò ní dá fún yín, òkú yóò pa yín. Ẹ sọ̀rọ̀ burúkú. Báyìí láwọn èrò, báyìí láwọn èrò, báyìí láwọn èrò. Dá fún yín, àṣà yín kàkúṣà.
Iṣẹ́ ajé ló sọmọ níbi òkú. Iṣẹ́ ajé ó sọmọ níbi òkú. Wọ́n àtijọ́ mú wọ́n àtijọ́ lọ. Sumaya. Sumaya ilé kòkó ń dàgbé. Sumaya orí ẹ̀ ò ní burú. Kéré oko délé o. Sumaya Sumaya gàgàrà. Oya oya oya.
Hello? Yes, please. Kí lẹ sọ? Wọ́n pa dad mi nínú oko. Oh, ìyẹn ò lè possible, kò lè possible. Ta ló ń sọ̀rọ̀ yìí gan-an? Okay, thank you, thank you, thank you, thank you, thank you. Alpha. This GH Adekope on the line. Please, I want you to go to the village called Ogbogbo Village. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ pa everybody tó wà ń bẹ̀.
Wọ́n kógun wá sí ìlú, ogun náà pọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Báwọn ológun ṣe ya wọ̀ lólu wọn, àtọmọdé àtàgbà, wọ́n pa àwọn èèyàn tó pọ̀.
Iṣẹ́ ajé ó sọmọ níbi òkú. Iṣẹ́ ajé
Wọ́n yàrá wọ́n yóò.
Ìtàn ayé mi, ọ̀rọ̀ ń bẹ nínú ẹ̀ o. Ìtàn ayé mi, ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ o. Àní bẹ́bí mi lèrè máa rí wí. Ìtàn ayé mi, òó máa pé ìyá kí somi ọbẹ̀, máa wí pé kẹ́nikẹ́ni má máa mọ̀
Kódà Ọlọ́run ló yọ èmi
Ẹ dúró.
torí ìyá kí
àtìyàwó mi.
Iná màmá.
sóhun àmúyangàn.
Sumaya, ma, ah,
Iná bàbá.
Ìtàn ayé mi
Sùmáyà.
da mama da baba da duk mutanen gari an kona su a nan ne.
ọ̀rọ̀ ń bẹ nínú ẹ̀. Ìtàn ayé mi yeye, ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ̀bí mi lèrè máa rí wí, kíyà má jẹ́ nìkan kan.
Tashi, ki tashi.
Yeah.
Na shiga uku. Me wannan? Wayyo Allah. Sumaya. Daga, daga. Ki hakuri Sumaya.
Sumaya,
Sumaya.
Sumaya, Sumaya. Ìrẹ́ lọ́ba ara, alára gbà yí dá. Má fi mí dára tí ó dá o Ọlọ́run. Ìwọ ni o, ìwọ ni o, alára gbà yí dá. Ìwọ ni sẹ́. Má fi mí dára tí ó dá o Ọlọ́run. Àtẹ́wọ́ lábala mi ò mẹ́ni ó kọ́. Àṣírí kádàrá ó ń bẹ lọ́wọ́ bàbá lọ́run. Kádàrá mo gbé wáyé, kádàrá ire ni. Àyànmọ́ tèmi, àyànmọ́ ire ni o.
Smile. Mo ti sọ fún ẹ láìmọye ìgbà pé gbogbo nǹkan téèyàn bá ti dojúkọ ní ayé yìí fúngbà díẹ̀ ni.
Bàbá dá mi wáyé láti wá ṣe rere ni. Èdùmàrè dákun dábọ̀ má jẹ́ káyé pa kádàrá mi dà o.
Challenges are meant to come and go. It's only a phase in life.
Àní ríro ní tẹ̀dá o, ṣíṣe ní tọlọ́run.
See, you can pick up the pieces and start all over again.
Ẹ̀dá kan ń gbìyànjú ní Ọlọ́run lóye báyé
Sumaya.
Sumaya.
báyé ti rí. Òun ló máa ṣírí àṣírí kádàrá wa.
Sumaya, you said you want to become a medical doctor. Mo rí nínú life story rẹ pé your ambition is to become a medical doctor.
Kò sẹ́ni tó lè bá jiyàn bí ó ti kọ́.
Do you still want to become a medical doctor?
Fàyè mi dára ire o, ìrẹ́ lọ́ba ara.
Sure?
Má fi mi dára tí ó dá o Ọlọ́run.
Tó bá ṣe pé ambition yẹn to become a medical doctor, I know the challenges you have. But let me assure you, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá wà ní ìkápá wa láti jẹ́ kó di medical doctor yẹn, we make it available to you. Yes. We see what we can do about that.
Thank you, sir.
Don't worry, don't worry, don't worry.
Daddy, ẹ ṣé.
What else can we do?
Ṣé o rí báyìí?
We are happy for you. So, you certainly become what you want to become. Pẹ̀lẹ́.
Sumaya, wana tijala, Sumaya, wana tijamu. Ẹ má bá wí lé àṣẹ àjẹlẹ sọmọnù bí o.